Ọ̀rọ̀ Sisi Alágbo tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára tó bá bòmí yọ o. Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí ẹ wá gbọ́ o. Ṣé ẹ gbàgbé fọ́nrán tí Sisi Alágbo ṣe jáde, ìyẹn apology video tó ṣe, tó bẹ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tó lóun ò ní àwíjàre kankan pé kí sá dáríjì òun, kódà tó rawọ́ ẹ̀bẹ̀ sí Ọlọ́run Elédùmarè? Ẹ wá gbọ́ o, àfa Akeem jáde o, wọ́n fọgbà yángàn o, kódà wọ́n tú wìrìwìrì ọ̀rọ̀ Ìyá Gẹ̀ẹ́sẹ̀tì ń kọ́. Ẹ̀yin èèyàn, Ìyá Gẹ̀ẹ́sẹ̀tì tú ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí, kódà ibi tí àwọn èèyàn ò fọkàn sí, ọ̀pọ̀lọpọ̀ àṣírí táwọn èèyàn ò mọ̀. Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí ẹ wá gbọ́. Bẹ́ẹ̀ ni Ìyá Mẹ́wọ̀ọ́láká ó sọ̀rọ̀ o, kódà ó sọ̀jọ́ abẹ́ǹkó. Kí ni àwọn èèyàn sọ gangan? Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan lórí ìkànnì Kúnlé Ìjẹ̀ṣà. Á sì gbogbo ẹ̀ sílẹ̀ tẹ́ máa gbọ́. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rè, akin káàbọ̀ sórí ìkànnì wa. Ẹ̀yin náà tẹ subscribe button yín lápá àláfíà yín, ẹ̀rí kíní kan báyìí, awl aago ẹ̀fọ́ tẹ̀ onímọ̀ táyé lólobó lóòrèkóòrè bàbá tó ṣe mú fúnra wá sórí ìkànnì wa. Tọ́ ẹ̀yin èèyàn, kí wá ní àwọn èèyàn yìí sọ? Kí ni àfa Akeem sọ? Ẹ wò ó, kí ni Ìyá Gẹ̀ẹ́sẹ̀tì gangan sọ lórí ọ̀rọ̀ Sisi Alágbo lórí fọ́nrán tó ṣe eléyìí gbẹnu tán o, pàápàá jùlọ lórí ọ̀dọ́mọbìnrin tẹ́lò fún tírísọ̀m? Kí ni Ìyá Gẹ̀ẹ́sẹ̀tì sọ nípa ẹ̀? Ẹ̀yin èèyàn, eléyìí tún ó tún ṣe ní ní kàyéfì, ọ̀pọ̀ àwọn àṣírí ni Ìyá Gẹ̀ẹ́sẹ̀tì tó tú jáde. Tọ́ ẹ̀yin èèyàn wa, ẹ wò ó, ẹ jẹ́ ká farabalẹ̀ gbọ́ fọ́nrán yìí, kẹ́ ẹ jẹ́ ká gbọ́ ohun tó kọ́ni lọ́gbọ́n, kódà tó fúnni lóye látàrí ọ̀rọ̀ Sisi Alágbo tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára. Ẹ wò ó, ẹ má wàá jẹ́ ń gbà yín lákòókò, ẹ má jẹ́ ń dènà pẹ́nu lórí ìkànnì wa. Fọ́nrán náà rèé, ẹ jẹ́ ká gbọ́ ohun tí wọ́n sọ.
Ọ̀rọ̀ Ẹniọlá tí ń lọ, Sisi Alágbo àtọkọ rẹ̀ onítìrísọ̀n, ó jáde, ó wá ṣe apology. Tó Ọlọ́run lọ́ba tó ń dárí jẹ̀dá, ó tọrọ ìdáríjìn lọ́dọ̀ Ọlọ́run. Ta ni àwa èèyàn tí ó sọ pé òun tọrọ ìdáríjìn tí wọn ò ní dáríjìn? Ẹ dákun, ṣé bí yóò ṣe máa lọ náà nìyẹn? Torí mo rí àwọn kan tí wọ́n jáde lórí ìdáríjìn yìí, àti kó tó di pé ó ṣèdáríjìn, wọn níṣẹ́ fẹ́ pa ni àbí kó kú sí yín lọ́wọ́ ni. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi àkọ́kọ́ tí mo sọ pé arábìnrin yìí, wọ́n plan rẹ̀ ni, wọ́n sì mọ iye àwọn táwọn plan rẹ̀ lórí ẹ̀. Ẹ gbàgbé nípa yẹn. Ìdáríjì tí Ẹniọlá wá ṣèdáríjì, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé wọ́n ti àṣìfù ọkàn wọn ti balẹ̀ lórí nǹkan tán fẹ́ ṣe pẹ̀lú nǹkan ṣe yẹn? Bó lẹ́yìn olóyìnbó ṣe máa pè, ṣé wọ́n ti àṣìfù nǹkan tí wọ́n ń fẹ́ nínú nǹkan tán ṣe yẹn? Àbí ìdáríjì wo ló ń tọrọ báyìí? Kí ló ṣe tó fi ń ṣèdáríjì? Kì í ṣàwa ló ṣe, ó ṣe Ọlọ́run, ó sì ṣe gbogbo obìnrin pátápátá àtàwọn òbí, kódà òjòbí ẹ̀ ó ṣe. Àwa tá a wà lórí nẹ́ẹ̀tì kọ́ ló ṣe, gbogbo obìnrin ayé pátápátá ló ṣe. Ìtọrọ ìdáríjì tó ń ṣe yìí, ǹjẹ́ ẹ mọ̀ pé ó pín sáìmọye? Àwa kọ́ ni ó bẹ̀. Orí nẹ́ẹ̀tì yìí nìkan kọ́ ló máa bẹ̀. Ó ti sọ fọ́lọ́run, Ọlọ́run ti dáríjì. Àwa náà lẹ́sẹ̀ tiwa tá a ṣẹ̀. Sọ̀rọ̀ mi yé yín? Kò sẹ́ni tí ó sọ pé ìdí ìhun mọ́ tàbẹ́yìn ẹ̀ kọ̀kọ̀ òun mọ́ rárá, ọ̀kan kan jù kan lọ ni. Eléyìí kì í ṣe kọ̀rọ̀, eléyìí kì í ṣe nǹkan bí àṣìṣe. Nǹkan tó fẹ́ fi achieve náà fi wá ṣe é. Ẹ ṣe yẹn lé ní o, mi ò ń ṣọ̀dájú o, mi ò dẹ̀ kì í ṣọ Ọlọ́run o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣùgbọ́n ẹ jẹ́ ká rántí arábìnrin tán lò, ẹ jẹ́ ká rántí arábìnrin tán lò. Tí arábìnrin yẹn ò bá lágbára, kò tí ì tọrọ ìdáríjìn o. Àwọn méjèèjì, òun àtọkọ rẹ̀, wọn ò tí ì tọrọ ìdáríjìn. Ẹ jọ̀ọ́, níbi tí ọkàn tèmi lọ nìyẹn. Ìdáríjì, ó lè tọrọ ìdáríjì arábìnrin yẹn, kó gbé arábìnrin yẹn jáde, kánjọ dúró àtọkọ rẹ̀. Ìdáríjì náà máa ṣe ni, àbí kí Ẹniọlá Sisi Alágbo kó sọ fún ọkọ rẹ̀ kó fẹ́ arábìnrin yẹn? Ẹ dákun o, ẹ foríjì ní ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Tó bá bọ́ sí àpò bínú yín wípé àkínní ìyá yìí ń sọ, ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí òun ti wá tọrọ ìdáríjì fúnra ara rẹ̀. Arábìnrin tí wọ́n wá lò tán fi ṣiṣẹ́ yìí, tán fi àṣìpù nǹkan tán fẹ́, Ẹ bá ń tún òyìnbó mi ṣe, mi ò lọ léèwé. Ṣé wọ́n lè gbé jáde òun àtọkọ rẹ̀, kó dẹ̀ bí ọkọ rẹ̀ léèrè pé ṣó lè fẹ́ arábìnrin, kó fẹ́ níyàwó? Tó bá fẹ́ níyàwó, ìdáríjì rẹ̀ ọlọ́mọ àgbà straight ni. Ta ni wá? Kódà àtúmọ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ni Sisi Alágbo. A máa tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ni fún ìdáríjì tó wá ṣe. Tó bá ti lè ṣe kinní yẹn, ìbá dáa fún púpọ̀. Ǹjẹ́ gbọ́, ọkọ Sisi Alágbo yìí ó ń láti fẹ́ arábìnrin yẹn, torí ìyá arábìnrin yẹn ó dàbí ẹni pé kò lé níyàn. Ẹ má jẹ́ kí Sisi Alágbo kó fọwọ́ ọlá gbá ìyá ọmọ yẹn lójú. Ẹ má jẹ́ kí ẹni ọlá àti ọkọ rẹ̀ ẹnjìníà Akíìmù kàn fi ọwọ́ ọlá gbá ìyá ọmọ yẹn lójú. Ọmọ bá àmọ́ ṣe káàkiri àti rẹ̀ lòmíì tó gbé jáde, àwọn yìí náà gbé jáde. Ǹjẹ́ ti gbọ́, wọ́n ti fi àṣìpù kan tán fẹ́. Ṣé ẹ rí tí Akíìmù bá lè fẹ́ arábìnrin yẹn, tó bá fẹ́ níyàwó, tí wọ́n kódà kan borí fóònù náà kan ṣèkáì fún ìbá wàá pọ̀sẹ̀ kan kó jùlẹ̀, yóò mọ̀ pé ọkọ tóun fẹ́ lọ́nà ń ló ṣèun ṣàkàṣàkà, torí tó bá rọmọ bí níbòmíì, arábìnrin yóò lè rí ọ̀rọ̀ sọ. Àìjẹ́ bẹ́ẹ̀, wọ́n ti pa èèyàn sápàsáyé. Ìdáríjì tó wá tọrọ, ìkà lèmi rí tó wá ṣe yẹn. Ẹ má bínú, ẹ jọ̀ọ́ o. Èmi bí ẹnìkan kọ́ ló wá ṣe ìdáríjì fún, Ọlọ́run ni o. Ta ni mí? Èmi náà ní tèmi. Ṣùgbọ́n o mú arábìnrin yẹn jáde àtọkọ ẹ, kẹ́ ẹ dira yín mú báyìí pé àwa tọrọ ìdáríjì, ṣùgbọ́n mo yọ̀ǹda ọkọ mi kó fẹ́ arábìnrin yìí. Ta lẹ fẹ́ kó fẹ́ ní Nàìjíríà yìí? Ó lè lọ ìlú mi o, kó máa bo, kó faṣọ bojú, ìjáàbù wà, ó lè rọ́kọ mọ́yìn àṣà ò lọ́lọ́. Ṣùgbọ́n lọ́wọ́ báyìí nílẹ̀ Yorùbá, yóò le díẹ̀ kó tó lè rẹ́ni fẹ́. Ó máa le díẹ̀. À ń fi ti ẹ̀mí làwọn ọmọge ṣáídá ní gbogbo ẹ̀ à ń fi ń wé ìyẹn yàtọ̀. Ẹ dákun, ẹ dáríjì mi, gbogbo abiyamọ tó wà lórí ìkíní. Kí Sisi Alágbo àtàkìmù àtọkọ rẹ̀ kí wọ́n gbé arábìnrin yẹn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta kan jáde, kan wá tọrọ kó tọrọ dáríjì lọ́wọ́ ọmọ yẹn lákọ̀ọ́kọ́, kó wá gbé ọkọ rẹ̀ kájọ fẹ́, kó fẹ́ níyàwó. Tó bá fẹ́ níyàwó tí wọ́n ṣe nìka ẹ̀, tí wọ́n so wọ́n pọ̀, kì í ṣòun ló jábàálẹ̀ ẹ o, ṣùgbọ́n ó ti ṣe ṣàkàṣàkà níta, ó ti ṣe ṣàkàṣàkà níta. Mi ò ń ṣe adájọ́ o, mi ò dẹ̀ kì í ṣe lọ́ọ̀yà, tó rábìyamọ ni mí. Béèyàn ṣe ọmọ mi bẹ́ẹ̀ tí mi ò síìkì, tí mi ò ṣe kan, wàá fẹ́ ọmọ yẹn ni o. Tó o bá fẹ́, o wá lè jùúlẹ̀ láàrin ọ̀sẹ̀ kan. Òun náà rí fọ́tò mọ́ gbé dání pé à ń fẹ́ra wa ní kọ̀rọ̀. Mi ò mọ̀ bí pé báyìí ni ó ṣe rí mọ́ pé yóò gbé. Kódà mo tún lè purọ́ pé ńgbà tá a jà ló gbé gbogbo tá à ń ṣe, ó sì gbé síta. Wọ́n ti mọ̀ pé ọkọ tó fẹ́ ló ṣe ṣàkàṣàkà. Ẹ jọ̀ọ́ o, ìmọ̀ràn ni mo mú wá o, torí èmi ò mọ ìtọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ tó wá ṣe. Àní wọ́n wá fi ṣe nǹkan ni, wọ́n wá fi ṣìkà lórí nẹ́ẹ̀tì, wọ́n dẹ̀ bà ọmọ ọlọ́mọ láyé jẹ́. Ṣáwa ló bà láyé jẹ́ ni? Ọmọ yìí ń kọ́ a gbọ́ pé yín ẹ dáríjì, ẹ̀yin náà mélòó àwọn ẹni wọ́n kọ́ wọn ti jáde tán níṣẹ́ fẹ́ pa ni. Ń gbọ́ sì jẹ́ pé wọn ò tí ì rí pé kéèyàn ó kú síyàn lábẹ́rí ń ló jẹ́ kán fi máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Èmi wá ń bẹ lọ́hùn, gbogbo èyí tó wà lọ́wọ́ wọn tán ní àìmọye wà lọ́wọ́ àwọn kan kó jáde. Tí wọn ò bá kó jáde, a jẹ́ pé ìka ayé àti tọ̀run ni wọ́n, wọ́n sì rí ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹni tó bá ilé fi irú tẹ́lẹ̀ yìí tó ń sọ pé à kò sí tójú òrírí ń báyìí ni, ìṣọkùnrin ní ẹni, ìṣobìnrin ní ẹni, ló bá ní à ó ti wá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ ẹ, ṣẹ́yìn náà ṣẹ̀ ni, ṣẹ́yìn náà ṣe gbá ni, abẹ́ fẹ́ pa ni, abẹ́ fẹ́ ń tó ti ní lójú jolè lọ wà, ń tó ti ní lójú jolè lọ ó wà.
Ẹ gbé ọmọbìnrin yẹn, ẹ sọ fún Sisi Alágbo kó mú ọmọbìnrin yẹn àtìyàwó àtọkọ rẹ̀. Ẹ mọ̀ ní mo tẹnu mọ́rọ̀ kan ṣo. Kí ọ̀rọ̀ yìí kó tó lè kúrò lórí rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ṣáwa mọ̀ bóyá Ọlọ́run dáríjì ni. Tá a sọ pé Ọlọ́run ti dáríjì, ṣé ó wà ń bẹ̀ tọ́lọ́run fi dáríjì? Àbí ṣé bọ́lọ́run wà ń bẹ̀ tí fi ń ṣèṣekúṣe? Mẹ́bọ́lọ́run wà ń bẹ̀ tí gbogbo wa fi jáde tá à ń sọ̀rọ̀? Ẹni ń káàánú mọ́ wà ń bẹ̀. Ṣé rí tí nǹkan bá ti ṣẹlẹ̀ tẹ́ ń bá ń sáré máa fi wé Ọlọ́run, Ọlọ́run ìkà ni yín. Torí ẹ mọ Ọlọ́run kó tó di pé ẹ ṣe tẹ́ ẹ ṣe. Ẹ ṣe wá fi ilẹ̀ ẹlẹ̀ ní kọ̀rọ̀ tẹ́ ẹ ṣe tọ́lọ́run sì wà ń bẹ̀, ẹ ṣe wá gbé jáde. That's me, ẹ tú náà àṣírí. Ká sọ pé ẹ tú náà àṣírí Ọlọ́run. Ẹ dákun, mi ò mọ bí mo ṣe fẹ́ gbọ́rọ̀ ìkà mọ́. Táwọn kan wá jáde pé ó ti tọrọ àforíjìn, igbá wo ẹ sẹ́yìn náà ní kọ̀kọ̀ ni igbá wo, ṣùgbọ́n tó ṣe yẹn, àà kí ló dé? Kí là ń bára wa sọ ìná? Ìmí tó ń bọ̀, wọ́n ti sọ fún yín, wọ́n ní àìmọye wà lọ́wọ́ àwọn táwọn bá ní káwọn dà síta. Ń tẹ́ ẹ fi ń kọ́ wọn ni ṣó wà bẹ́ẹ̀ nígbà kan kó tó di pé íńtánẹ́ẹ̀tì tiẹ̀ wá dé tí wọ́n ń gbowó lórí ẹ̀ tán ṣe gbogbo ẹ̀. Ǹjẹ́ ní nǹkan bí ọdún 10 15 sẹ́yìn, ṣé irú nǹkan báyìí jáde? Ńgbà tẹ́ bẹ̀rẹ̀ sí ní polówó seven seven zone àbí three zone, five zone, ní wàhálà ìṣẹ̀lẹ̀, wọ́n dẹ̀ sọ títí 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 tí ẹni rárá bẹ́ẹ̀ kọ́, ẹni rárá bẹ́ẹ̀ kọ́. Ẹ wo ọmọ tó bí lónìí, ẹ wo ọmọ tó bí lónìí. Ẹ̀yin náà lẹ jáde o tẹ́ ń sọ̀sọ̀kúsọ, ẹ̀yin náà lẹ jáde tẹ́ tún wá ń bẹ̀bẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Tẹ́ ń bẹ̀bẹ̀, tẹ́ sì tún ná àwọn èèyàn ní pọ́npọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ sọ fún ẹ ní èmi bí ẹnìkan tí mo dá sọ̀rọ̀ yẹn, èmi náà ní kọ̀kọ̀ tèmi, èmi náà láṣìírí tèmi tó wà ń bẹ̀. Kódà èyí tó tú tèmi gan tiẹ̀ ju ó kì í ṣe kékeré. Èmi gan máa fẹnu tú náà àṣírí ara mi. Ẹni tó bá lòun ò láṣìírí láyé, ìwà láyé òpùrọ́ ni, irọ́ ló pa. Gbogbo wa la ní kọ̀kọ̀, ṣùgbọ́n kọ̀kọ̀ tèmi ò rí báyìí. Béèyàn jalè gan kò gbọdọ̀ rí báyìí. Bọ́mọ mi bá tán bá ṣe bẹ́ẹ̀ tàbí pòun ló ṣèyàn bẹ́ẹ̀, fúnra ara mi ní fọlọ́pàá pé ẹ mú un. Tọ́lọ́pàá ò bá mú gan, mo lè kó bá ọlọ́pàá yẹn. Ká kọ́kọ́ fojú ẹ̀ wí náná, ká kọ́kọ́ fojú ẹ̀ wí náná. Ọmọ ọlọ́mọ ká tiẹ̀ wá ló fún un lówó, ó ṣe gbogbo ẹ̀, ẹ ti ṣe nípamọ́ nìyẹn. Ẹ má gbé bóde mọ́, wọ́n ti àṣìfù nǹkan tán ń fẹ́. Àwọn ẹni tẹ́ ẹ sì gbé wá àtàwá fún wa kì í ṣe dìndìnrìn. Tó bá yẹ pé ẹ fẹ́ fi ta àgbo yín ni, tàbí ẹ fẹ́ fi máa gba ọkọ ọlọ́kọ káàkiri lẹ́lẹ̀, tàbí ẹ fẹ́ máa fi dalé onílérú, wàláì tàláì, àṣírí yín ti tú, àṣírí yín ti tú. Èmi sì wàá mọ̀ pé ẹ̀yin tó jẹ́ pé ẹ like kínní láti lè sọ pé yes, ṣé ẹ fẹ́ pa ni. Èmi mọ̀ ìpọ́nmọ yín náà ò jẹ́nu ẹ̀ o, torí wọ́n á ṣerú ẹ̀ fún yín o. Bọ́n á ṣe fọmọ yín, wọ́n ó ṣe fáǹtì yín, wọ́n ó ṣe fún bọ̀dà yín, wọ́n ó ṣe fún anybody tó bá kàn yín. Kẹ́ ẹ wá jáde, mo sì jẹ́rìí ẹ lè jáde kẹ́ ẹ sọ ipe nǹkan tó ṣẹlẹ̀ yìí ò. Tẹ́ ẹ bá bóde, wọ́n á nà yín jù bẹ́ẹ̀ lọ. Apology òṣìwò nìyẹn? Sọ mọ ipò ṣe tí ò dáa? Kí ló wá ń wò tẹ́lẹ̀ tó ń fi jójú ẹlẹ́yà ṣáàwò wípé àgbo tírísọ̀ ní àgbo tírísọ̀ ní? Sọ mọ ipò ṣe tí ò dáa, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹni rán ẹ síta, ó ti jẹ́ kó o polówó tán, kó o ṣe gbogbo ẹ̀, kó o ṣẹ̀sín, ẹ ṣẹ̀sín ẹlẹ́yà. Ẹ ó yá, ọmọ tẹ́ ẹ wá bà láyé jẹ́, kí lẹ fẹ́ ṣe fún un? N tẹ́ ẹ sì lè ṣe fún un tí gbèsè ayé ọmọ yẹn fi lè kọ́ mọ̀, tọ́lọ́run ó fi dáríjì ẹ nìyẹn. Ẹ̀yin méjèèjì tí Ọlọ́run ó fi dáríjì, kódà kó jẹ́ pé ẹ sanwó fún un tàbí pé arábìnrin yìí ẹ ó ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí èyí tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ bá fẹ́ kíyà Ọlọ́run kó dúró lé yín lórí tọmọtọmọ, àfi kẹ́ ẹ fẹ́ o. Kákìmù ó fẹ́ ọmọbìnrin yẹn ni kó fi ṣèyàwó. Ó wá lè fẹ́ oṣù kan o, ọ̀sẹ̀ kan o, ọ̀sẹ̀ 2 o, tí gbogbo ayé rí i pé ah, n tí mo ṣe, àfi kí n fẹ́. Tó ti fẹ́ tán, wọ́n lè divorce. Ọmọ yẹn náà ó rí nǹkan sọ, torí èmi mọ̀ pé ìyá ọmọ yẹn kò ní nǹkan kan. Ẹ sì ti ń ṣe kínní ọjọ́ pẹ́, wọn ò tètè ta yín lólobó pé kẹ́ ẹ gbé jáde, kẹ́ ẹ wá fi bà tàwọn ẹlòmíì jẹ́. Ẹ̀yin nìkan kọ́ lẹ̀ ń tàgbò.
Àìmọye èèyàn ń tàgbo, àfa ń tàgbo, ẹni tí ò fà ń tàgbo, ó ń tàgbo. Èyí tẹ́yìn ń tà yìí, àgbo jánífun jálẹ́dọ̀ lèyí tẹ̀ ń tà yìí. Àfi kó jẹ́ pé ẹni tó bá ní blood pressure kó ṣọ́ra láti mú irú àgbo bẹ́ẹ̀. Ẹni tẹ́mi rẹ̀ tí ń wẹ́jẹ̀ fún lónìí lọ́la kó ṣọ́ra. Ẹni tó bá sì ń wọ́ ọmọ kò gbọ́dọ̀ lorú àgbo báyẹn, torí irú oko tí wọ́n fi ń dóyàn báyìí, tí wọ́n fi ń báyàn sùn báyìí, ó lè boyún jẹ́. Èèyàn ò lè lóyún. Ǹjẹ́ ti gbọ́? Ẹ dákun torí Ọlọ́run, apology tí Sisi Alágbo wá ṣe, èmi ń rí bí ìgbà tá a bá ní apology ẹ panu yín mọ́. Gbogbo abiyamọ sì wà lórí ọ̀rọ̀ yìí o. So ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Ẹ ṣé o, ẹ̀yin èèyàn mi.
Nǹkan ẹyọ kan ló mú inú mi bàjẹ́ lórí ọ̀rọ̀ Sisi Alágbo. Òun náà ni pé ẹni ọba ti ga, òun làbùkù máa ń wá ká. Ẹni tó bá ti ga làbùkù lọ́mọ sí kíni ní máa ń wá ká. Tó bá jẹ́ pé ẹni tí ò lórúkọ lọ́dọ́rù nǹkan yìí wò, kò ní trend tó báyìí. Nǹkan ẹyọ kan tó bà mí nínú jẹ́ ń bẹ̀ ni pé tọ́lọ́run bá ti fún èèyàn lórúkọ tó dẹ̀ ń ráyè rẹ̀ ṣe, kò rọrùn kéèyàn tó déèyàn. Torí pé jíjábọ̀ rẹ̀ yẹn, ìbànújẹ́ ló jẹ́ fún mi. Kó jábọ̀ yẹn láti ibi tọ́lọ́run gbéga dé yẹn lénìí, ìbànújẹ́ ni fún mi. Torí ẹ̀ ní ọ̀jẹ̀ ń sọ̀rọ̀. Ṣùgbọ́n nǹkan jẹ́ kí n bọ́ síta wá ṣe fídíò yìí ojú pé ó ti ọ́ padà jáde, òun àpì ọdẹ òun tọrọ apology lọ́dọ̀ àwọn èèyàn. Apology rẹ̀ yẹn ló tempt mi, ó fún mi, ó jẹ́ kí n ní sympathy fún un. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ dákun, dáríjì Sisi Alágbo. Kò sẹ́ni tí a máa fọ́ ka bíya rẹ̀ náà tí ò ní rùn. Ní tó ṣe yẹn worst ní táwọn kan ṣe Sódómù àti Gòmórà, ìlú Sódómù àti ìlú Gòmórà, ní tí wọ́n ṣe òtó báyìí tọ́lọ́run fi pa wọ́n rẹ́. Ẹ máa ṣe sọlẹ̀ yìí dà. Sòdómù àti Gòmórà, ní Sòdómù wọ́n gbẹ́bí fáláre, ní Gòmórà wọ́n gbáre fẹ́lẹ́bí. Ẹ máa ṣe sọlẹ̀ yìí dà o. Sódómù àti Gòmórà, kàmátà dínú tùdánù wàkàmàtà àmàlù tùjísà wàkàmàtà sìrà àwùtà sòdò. Ṣùgbọ́n ìdájọ́ ènìyàn òsì lọ́wọ́ wa, ọwọ́ Ọlọ́run ló wà. Ènìyàn kàn sọ fún Sisi Alágbo kó lọ bẹ Ọlọ́run dáadáa, kó lọ́wọ́ bá ṣàforíjì fún un. Tó bá jẹ́ pé òun àtọkọ ẹ̀ mẹ́jọ dánrú eléyìí wò, kò sí ní tọ́mọ aráyé fẹ́ sọ lọ títí. Ṣùgbọ́n ìwà yìí, ìwà èrí ni, ìwà ìdẹ̀tí ni, ìwà ìdẹ̀tí ni, ìwà ìdẹ̀tí ni. Ṣùgbọ́n ó ti bẹ̀bẹ̀, èmi náà tún bá ń bẹ gbogbo ọmọ aráyé, ẹ dákun, ẹ foríjìn, kọ́lọ́run ọba tó dáa kó dẹ̀ bá wa foríjìn. No one, no, nobody is perfect. Kò sẹ́ni tó perfect. Kò sẹ́ni tó perfect. Kọ́lọ́run ọba bá wa foríjìn Sisi Alágbo. Ọlọ́run bá wa foríjìn o. Ọlọ́run ò ní jẹ́ o jábọ́ o. Ọlọ́run ò ní jẹ́ o jábọ́ o. Ò ní dẹ́ni àná. Ò ní dẹ́ni àná. Ò ní ṣùgbọ́n lọ correct mistake yẹ. Gbogbo bí àwọn tó ti ń ṣerú àṣìṣe yìí, lọ correct yẹ o. Àbùkù kì í wá ẹni tó yẹpẹrẹ o. Ẹni tó ti ga òun làbùkù máa ń wá ká o. Gbogbo ìwọ náà tó sì ń ṣe fídíò, tó ń sọ pé tó ìwọ gan, ìwọ tó ń dún ọkọ rẹ tó ń ṣe fídíò, ìwọ ọkọ tó ń dún ìyàwó rẹ tó ń ṣe fídíò, ìwà burúkú ni o, ìwà tí ò da ni o, ìwà tí ò da ni. Eré wo la ń ṣe tá à ń ṣe fídíò nígbà tá à ń dúra wa? Kò sẹ́ni tí ì dúnyàn, kò sẹ́ni tí ì dúnyàn. Dẹ̀dẹ̀rẹ̀ ń dúnyàn, arọ́ ń dúnyàn, abuké ń dúnyàn. Kò síbi tí ì sì òsì, kò síbi tí ibo náà ti dúra wọn. Ṣùgbọ́n ìwà èrí ni kátẹ́ ń dó tẹ́ mò ń bá yàn sùn lọ́wọ́ tó ń record. Kí ló fẹ́ fi ṣe? Record tó ń sìn, ọ̀fẹ́ fi ṣe, kí ló fẹ́ fi ṣe? Ó fẹ́ tà sí YouTube, àbọ̀ fẹ́ tà sí Twitter, àbọ̀ fẹ́ tà fáwọn àràbù? Kí ló fẹ́ fi record yẹn sí? Àkóbá ló máa padà mú wá. Ẹ dákun, ẹ jẹ́ á ṣọ́ra fúnrú wà rádaràda báyìí. Ẹ jẹ́ á ṣọ́ra. Ẹ̀ẹ́dẹ̀ bá gbogbo ayé, ẹ dáríjìn Sisi Alágbo. Kò ní ṣerú ẹ̀ mọ́. Kò ti lẹ́yìn lẹ́sìn, ó ti kẹ́kọ̀ọ́, kò ní ṣerú ẹ̀ mọ́. Ẹ dáríjìn. Ọlọ́run bá lọ́ba tí máa dáríjìn ẹ̀dá o. Ọlọ́run dáríjìn gbogbo wa náà níbi tá a ti ń ṣàṣìṣe o. Kò sẹ́ni tó perfect o.
Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ayé, ẹ̀yin àyànfẹ́ Ọlọ́run gbogbo, ẹ jẹ́ ká parapọ̀ ká gbàdúrà sólúwa, torólúwa ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ o, ìrònúpìwàdà ló ń tọrọ. Olúwa ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ o, ìrònúpìwàdà ló ń tọrọ. Ká béèrè fún dáríjì ẹ̀ṣẹ̀ wa, aláàánú lolúwa o. Ah, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Tẹ́ ẹ bá ní ṣé inú ẹ ti dùn báyìí, bẹ́ẹ̀ ni inú mi ti dùn.
Tẹ́ bá ní ṣé bó ṣe fẹ́ kó rí lórí, bẹ́ẹ̀ ni bí mo ṣe fẹ́ kó rí lórí. Wọ́n ní wèrè gbọ́dọ̀ mọ̀ wípé ara òun ò yá ká tó wò ó sàn. This is coming from a place of satisfaction and happiness that mo realize wípé gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe damage control, gbogbo ẹ̀yin tẹ́ ń try láti post, láti make excuse, láti shift blames lórí àwọn tó post video, Ẹniọlá Sisi Alágbo kọ́ ló rán yín níṣẹ́. Iṣẹ́ ara yín, iṣẹ́ àìnítìjú, iṣẹ́ àjẹgbodò, ẹ̀yin táyé yín ti bàjẹ́ tẹ̀ ń wá ẹni kúnra lẹ̀ ń jẹ́. Ẹniọlá fúnra ẹ̀ ti jáde. Mo rí fídíò yẹn tó kúnlẹ̀, ó bẹ Ọlọ́run. N tó dùn mí jù, n tó dùn mọ́ mi nínú jù ni wípé ó ní, "Ọlọ́run, dáríjì mi." Ó bẹ èèyàn, ó bẹ Ọlọ́run, ó bẹ àwọn family ẹ̀, ó bẹ àwọn ẹbí àti ará ẹ̀. Ah ah, ó wá tún kọjú sókè, ó tọrọ àforíjì lọ́wọ́ Ọlọ́run. That is what I'm talking about. Ó realize wípé so kíní yìí ò dáa, so kíní yìí burú, ah, so kò yẹ kó rí bẹ́ẹ̀. When she came into my DM and said, "Ah, Alájà Mẹ́wàá kẹ́ ẹ má wò mí ràn, ẹ bá mi bọ́ síta, ẹ lọ cover mi," mo ní, "No, I'm not going to cover your mess again. If this is what is going to take for you to change for better, for you to retrace your step, kó má sọnù." You understand? Ó bínú cut fóònù, ó ní okay, but now ó own up, ó ní òun ṣẹ̀, ó ní òun ò ní excuse kankan, kò sí àwáwí kan, kò sí àwíjàre kankan. Kí lẹ tún fẹ́, ọmọ Nàìjíríà? Kí lẹ tún fẹ́? Tá a bá kọ̀, tá a bá là dáríjì, Ọlọ́run Ọba ti dáríjì. Tá a bá kọ̀, tá a bá ní ẹ kinní kan yẹ threesome story ya no longer is beautiful story, tọ́lọ́run bá yọ́nú sí, tọ́lọ́run bá lòun ṣetán pẹ̀lú ẹ̀, not you, not I, not any one of us can stop the work of God. Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún yín, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹbí, ará, ọ̀rẹ́, ẹ dáríjì Ẹniọlá. Ó ti jẹ̀kọ́ eléyìí, ó ti ra lọ́wọ́, ẹ bá mi fomi sí kó ṣàn lọ́wọ́. Everybody in life deserves a second chance. Obìnrin alágbèrè ni, nígbà tán ni wọ́n fẹ́ sọ lókò pa. Jésù dáhùn, ní ẹni tí ò bá ti lẹ́ṣẹ̀ nínú yín ni kó kọ́kọ́ sọ lókò pa. Lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n ju òkúta wọn sílẹ̀, wọ́n dẹ̀ lọ. Ọlọ́run, Jésù ní, "Èmi náà ò dá ẹ lẹ́bi, ṣùgbọ́n máa lọ, má dẹ̀ṣẹ̀ mọ́." Ó ní òun ò wá láti pa ẹlẹ́ṣẹ̀ run because, but láti pè wọ́n fún ìrònúpìwàdà ẹ̀ṣẹ̀ wọn. Ọlọ́run ní nínú Àlùkùránì, ó ní, "I am the most merciful." Ó ní, "I am the most merciful." Ó ní, "When you seek forgiveness, I will forgive you." Ó ti tọrọ àforíjì. Ẹ̀yin abiyamọ tòótọ́, èmi ò mọ̀ nípa abiyamọ ayé, mo mọ̀ nípa abiyamọ tòótọ́. Ẹ̀yin atọ́mọyè, ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ nílẹ̀ Yorùbá wípé ojú kan ló ń tọ́ ẹ, ojú kan ní bímọ, igba ojú ní ń tọ́, ẹ dáríjì Ẹniọlá, ó ti ṣàṣìṣe. Ẹ̀sìn kan ò jù báyìí lọ. Téèyàn bá ti gbàdúrà, téèyàn bá ti ní òun tẹ́, kó o má tẹ́, tó bá ti tẹ́, kó o má kú lóko. Ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, bá a ṣe ju ọ̀bẹ nù, ó ti ṣe ohun tó máa ṣe. Ìyẹn ò túmọ̀ sí wípé kò má gbó ṣe mọ́. Mo dẹ̀ nígbàgbọ́ wípé irú ẹ̀ ò tún ní dáṣọ ṣọmọ lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀ mọ́. Dẹ́yìn gbogbo bàlàbàlà jálajàla bólobòlo tó ń ṣe, mo ṣúọ̀ wípé á kí ọwọ́ àmọ́ ẹ̀ bọ́ṣọ. Mo wá fi àsìkò yìí kìlọ̀ fún gbogbo ẹ̀yin àṣebàjẹ́ bloggers. Ìyá tó polówó threesome lọ́jọ́ sí, ṣó o ti rí result threesome ẹ? Nígbà tí gbogbo wa ń pariwo, tá à ń pariwo wípé wàá balẹ̀ jẹ́, ṣó o ti rí? Ẹ̀yin onísọkúsọ tẹ́ máa lẹ́yìn ṣe sex education, tẹ́ máa la orúkọ mọ́ ojú abẹ́ obìnrin lórí kìnìkan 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 kìnìkan, tá a ní ká ẹ máa dà pé tẹ́ ẹ ní maturity yín níṣẹ́ ti rí bẹ́tẹ̀ ba ilé ayé jẹ́. Ẹ̀yin ló kù tẹ́ ẹ máa rí ìbínú Ọlọ́run, torí ìka yín ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Gbogbo igi èso tá ẹ gbìn, gbogbo ẹ̀ ló ti ń germinate. Bó dẹ̀ ṣe ń germinate, àwọn tí ò mọ ìgbẹ̀yìn ọ̀rọ̀ níbi tó máa wó sí, àwọn tí ò wà experience ló ń wọlé lórí. Ẹ ṣọ́ra yín, ẹ má wàá padà wá síbí tí nǹkan ìbàjẹ́ kan bá ti ṣẹlẹ̀ kẹ́ máa sọ wípé ayé ń ṣeré. Ayé ò ṣeré. Ọmọlúwàbí ni wá ní ilẹ̀ Yorùbá. A ní ìtìjú, a ní ìwà ọmọlúwàbí. Ọmọ òfo ti yín tẹ́ẹ̀kọ́ Wọ́n affect àwọn ọmọ tiwa, wọ́n influence àwọn ọmọ tiwa negatively. Kí oníkálukú lọ ti ọwọ́ ọmọ ẹ̀ bọ́ṣọ́. Gbogbo damage control tẹ́ ẹ̀ bá ní tìjú, tó bá jẹ́ ìhòòhò tí yín ti wà káàkiri orí ayélujára tí gbogbo ayé ti rí, tẹ́ ẹ ti ṣẹ̀sín, tẹ́ ẹ̀ sí náà wọ̀tá. Àwọn kan wà tó jẹ́ wípé wọ́n bí nílé re, wọ́n kọ́ re, ẹ kàn ń ṣì wọ́n lọ́nà ni. Ṣùgbọ́n Ọlọ́run á máa fún wa, á máa rí wọn jágbà padà lọ́wọ́ yín. Ẹni ọlá ti tàfẹ́ àforíjì, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó rí àforíjì lọ́dọ̀ yín. Mo mọ̀ wípé ó ti rí àforíjì lọ́dọ̀ Ọlọ́run, ṣùgbọ́n tó bá béèrè lọ́wọ́ mi wípé ṣé o like nǹkan tó ṣẹlẹ̀ yìí, mo like ẹ̀, nítorí wípé mo like ẹ̀, nítorí wípé tí ò bá rí báyìí, kò ní mọ̀ wípé òun ti sọnù. Ó sọnù báyìí, ṣùgbọ́n ó pàpà sọnù. Ọ̀pọ̀lọpọ̀ á sọnù, á dẹ̀ ṣègbè sínú ẹ̀. Well, àtúnṣe dọwọ́ Ọlọ́run Ọba. Abọ́ mi rèé, Mẹ́wọ̀ọ́láká lórúkọ tèmi. Wá gbọ́ mi, má wàá bá mi ṣọ̀rẹ́ nítorí pé o fẹ́ kí n cover ìbàjẹ́ ẹ̀, àbí o fẹ́ darapọ̀ mọ́ mi wípé o fẹ́ káṣírí ẹ̀ bò tó o bá ń ṣe bí. Mi ì báyàn ṣọ̀rẹ́ ẹ̀ múlẹ̀ ẹrú ẹ̀ o. Àṣírí tí ọlọ́pàá ò gbọ́dọ̀ gbọ́, tí ò lè báyé jẹ́ ni wọ́n ń gbé sí mi lọ́wọ́ o. Èyí tó bá máa báyé ọmọ ọlọ́mọ jẹ́, tó bá máa túlé, tó máa dàlúrú, má fi sí mi lọ́wọ́. Máa hand over fọlọ́pàá, máa tú ẹ láṣọ síta o. Mi ì báyàn ṣọ̀rẹ́ ẹ̀ múlẹ̀, ọ̀rẹ́ ẹ̀bú. Ẹni bá ti bá ní bu ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀, lẹ́ṣẹ̀ jọ ní gbogbo wọn, nítorí pé agbépo lájà ò jẹ̀bi, ẹni tó gbà á lẹ̀ gan ló lè. You call that a betrayal? That is your own cup of tea. Wọ́n ṣe kọ́ ẹ nílé yín nìyẹn wípé kẹ́ ẹ parapọ̀, kẹ́ ẹ máa fọwọ́ bo ibi mọ́lẹ̀. Èmi ò báyàn fọwọ́ ibi, so that's why I don't make friends. So jìnnà sí mi o, jìnnà sí mi. Lọ wá partner in crime. I can never be your partner in crime, but your partner in success, and you want me to hold it as secret, your partner in good deeds, nothing that is not harmful, that is not destructive. Oh, you are welcome. Ire o.
Tọ́ ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáláyé, eléyìí la tó ní ká tó mú wá sí etí gbọ́ ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà, níbi tẹ́ ti láǹfààní àtòrí ọ̀fẹ́ tẹ́ ti ń gbọ́ wá, tẹ́ ti ń wò wá. Ojú tẹ́ fi ń wò wá, ojú náà ò ní fọ́ o. Etí tẹ́ fi ń gbọ́ wá, etí náà ò ní di. Tọ́ látàrí fọ́nrán tẹ́ ti gbọ́ yìí, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ tí ìyá Gẹ̀ẹ́sẹ̀tì sọ àti ìyá Mẹ́wọ̀ọ́láká àti Àfa Akeem, ẹ jẹ́ ká máa gbọ́ èròǹgbà yín. Nítẹ̀yìn náà bá ní léròǹgbà láti sọ lórí fọ́nrán yìí, ẹ jẹ́ ká máa gbọ́ èròǹgbà yín lórí ọ̀rọ̀ Sisi Alágbo. Ẹ wo ibi tá fi àdàgbẹ́ ètò ìsọlẹ̀ síre. Bó bá tó ṣe ń lọ lọ́lọ́kan òjọ̀kan, àtọ̀ máa mú wá sétí gbọ́ ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ má gbàgbé àdéhùn wa náà làmúṣẹ lórí ìkànnì pé gbogbo nǹkan tó bá lọ káàkiri gbogbo àgbáláyé làá mọ̀ mú wá sí etí ìgbọ́ yín, tẹ́yìn náà tẹ́ mọ̀ fojú ara yín rí, tẹ́sì mọ̀ fi etí ara yín gbọ́. Ẹ má gbàgbé kẹ́ tẹ subscribe button yín, kẹ́yìn náà kẹ́ lè máa jàǹfààní lóòrèkóòrè bàbá ti ṣe mú fúnra wá sórí ìkànnì Kúnlé Ìjẹ̀ṣà. Àdúrà wa sí gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà ni pé àní síwà wo orí wa ọ̀dẹ̀ nígbàbọ̀dẹ̀. Ire báyìí lójú owó rí, ire lójú ọlá rí, ire lójú gbogbo wa ọmọ rí o. Ìpàdé wa bí oyin, ó dàbọ̀.